Ọ̀rọ̀ Portable ti sú mi. Èmi like ẹ̀, mi like Portable, mi ní parọ́, torí mo ti mọ̀ pé ó ní challenges. But ẹ fi òun àti Màmá Zẹ̀ sílẹ̀. Ẹ̀yin tó kọ́, ẹ lọ́ọ́ wá kọ yín síwájú, ẹ lọ́ọ́ wáṣẹ́ ṣe. Èèlò ni Portable fẹ́ fún yín? Èèlò ẹ́? Èèlò ni Portable fẹ́ fún yín? Ẹ lọ wáṣẹ́, ẹ lọ kàwé, ẹ lọ kọ́ skill, ẹ lọ tẹpá mọ́ṣẹ́ tẹ bá mọ̀, kẹ lọ wá nǹkan ṣe. Ẹ lọ wọ́kùnrin míì, ọkùnrin tó tẹ́ kínní. Ẹ fi ìyá Zẹ̀ pẹ̀lú Portable sílẹ̀. Ẹ jẹ́ kí ìyá Zẹ̀ gan, ìyá Zẹ̀ bó ṣe wà yẹn, kò ìgbádùn Portable, kò ìgbádùn Portable. Èèlò nìkan Portable tẹ́ pé bó ṣe wà yẹn, obìnrin owó tó bá fóbìnrin lówó, ilé ló máa ń gbà. Tó bá ti gbalé, àfọ́níṣẹ́ fún wọn, kò ń fún wọn lówó gidi. Portable tí ò lè ra mọ́tò fòbí yẹn, Portable tó jẹ́ pé kò wá òkè, kò ní wẹ̀, kò ń wẹ̀ ní ìmọ̀ bẹ́ ṣe ń kì sí Portable. Má ṣe o, má ṣe o, má ṣe o. Ẹ wo, ẹ ṣáà fi ìyá Zẹ̀ pẹ̀lú Portable tẹ. Ìyá Zẹ̀ yẹn gan try. Ah, ọmọ yẹn try.